Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àbá àmọ́ bó ṣe ń lọ ni dey play. Àbí wọ́n kọ́ lọ fún blogger lówó kó má blog wáyé. Ìwọ ló má rí ara ẹ̀. Mi ì bẹ́ẹ̀ jà o, mi ì bẹ́ẹ̀ jà, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀. Òdodo ọ̀rọ̀ kò lè ní ká má sọ̀rọ̀. Tó bá wùn ẹ́ kó fún ẹ nísìnyí, tó bá wùn ẹ́ kó má fún ẹ nísìnyí, tó bá kó kó gbé mi ní mísì ẹ̀. Mo lè wà láyé náà bẹ́ẹ̀ ni tó sì láyé, wàláì mi ò lè mísì ẹ̀. All I ask of you, fi rẹ̀ lọ́kàn balẹ̀ kó lè dúró ṣe ìyàwó fọ́mọ ẹ̀, kó lè dúró ṣe ìyá fọ́mọ ẹ̀, kó ṣe ìyá fọ́mọ kí wọ́n náà jẹun ọmọ, kó má kú bí ìyá ẹ ṣe kú tó jẹun ẹ, kọ́ ọmọ ẹ lè jẹun ẹ, àbí kó lè jẹun ọmọ rádà, kó lè ṣe ìyàwó fọ́mọ. Sọ pé ìyá tí ẹ ò ṣe ìyàwó fún anything tó bá pẹ́ wà láyé, tó bá pẹ́ ìyá wà láyé, kò nígbà kó fẹ́ láti, kò nígbà kó lọ fún ọkọ lọ́kọ. Fúnra ẹ lọ́kàn balẹ̀ kó lè ṣe ìyàwó fún àwọn ọmọ tí wọ́n náà fún bo ẹbí. Sórí Ìyábọ̀ Òjó tí wọ́n bá Ìyábọ̀ ti lọ wèrè wèrè náà ni Ìyábọ̀, wèrè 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 ọlọ́mọdé tí lòun. Ìwọ Lizzy lòun ṣe wèrè ọlọ́mọ, ọmọ òjò ẹ lójú. Ìyábọ̀ bó ṣe wà yẹn kò kọ̀ kẹ́mi ẹ̀ bọ́ lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀, wèrè ọlọ́mọ ni. Ìwà tí Ìyábọ̀ ń ṣe the same thing. Ìwà tí Ìyábọ̀ ẹ̀ ń ṣe the same thing. Hence the reason why tí o ṣe ń respond sí ẹ. She look herself, she look alive, she look at the people surrounding her, she looking at all her achievement, she look at their children, she see their future bó ṣe bright. She does not need to respond to you, Lizzy. Ó ń ta ìwọ lára ń ta ẹ́, ìwọ lára ń kan. And the fact pé o lè meet Ìyábọ̀ níbi tí Ìyábọ̀ wà, òun ni ẹkún egbére tó ń sun lójoojúmọ́. And guess what? Ọlọ́mọ ẹ̀ kò para ẹ̀, because sórí Fọlá tí wọ́n ń sunkún lé lórí, Fọlá tó ń pariwo tó ń ṣépè fún yìí, ìṣojú ẹ̀mí ẹ̀, níṣojú ẹ̀mí ẹ̀, Fọlá máa dé ayè tó máa jù ẹ́ lọ lórí ilẹ̀ ayé yìí. Kò wá ní ṣe Fọlá nìkan, àwọn ọmọ Fọlá wọ́n á yàn, wọ́n máa yanjú, wọ́n á ga tí ẹ pé Láti á máa sunkún o. Láti àpàyàn. Nígbà tó bá lọ tó wọ́n náà wojọ́ tí bàbá Priscilla tó ń wọ́ọ̀kì Priscilla níjọ́ white wedding yẹn kọ́ ni. Ṣé wọn ò rí bí bàbá Priscilla ṣe mú, bó ṣe wọ́ọ̀kì Priscilla, bó ṣe wọ́ọ̀kì ẹ̀ down the house tó lọ hand over lọ́kùnrin lọ́wọ́, tó ọmọkùnrin yẹn ń sunkún? Láti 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 orí ẹja ayé ẹ kò ṣe bàbá. Lọ́ máa ṣe mí láyé awáyé wá pòfo. Ṣé wọn ò rí bàbá Priscilla bó ṣe mú Priscilla dání sọ́wọ́, ó wá ń gbé sẹ́pì? Ọmọ, mo pa ayé mi wọ́n mú èèyàn.
Wọ́n tó bá jẹ́ abiyamọ tára ò bá ségìrì, òun ṣèyàn lórí burúkú ní òbòṣì ló gbé sídìí. Èyí kan ló máa pè ní awọ ti ya, awọ orí burúkú lẹ gbé sídìí. Awọ Ìyábọ̀ tó ya, ó mà bí kan tó dáa. Awọ Ìyábọ̀ tó ya, ó mà sọ ohun rè. Ìwọ tára ò bá mì, tára ò bá ségìrì, nígbà tí bàbá ọmọ yẹn tó mú ọmọ yẹn rìn, tó mú rìn lọ, mo fẹ́ wo fídíò yẹn pa, mo sùn èmi gan bá, mo bá jọ́ọ̀sì àbí kí ṣé jọ́ọ̀sì lẹ́ ń pa àbí lùsì lẹ́ ń pè, mo bá sunkún, mo bá sunkún ayọ̀. Mo bá sunkún ayọ̀ láti nígbà tó ọmọ Fọlá tó bá fẹ́ lọ fẹ́ ọkọ, níbo ló wá sọ pé wà ayé ẹ ti bàjẹ́. Láti ibi tí Lizzy dẹ̀ fi kíní, ibi tó fi kíní ẹ̀ pamọ́ sí, ibi tó lọ fi há. Lizzy, ṣàánú Láti nà lọ mú kúrò níbi tó fi há yẹn. Lizzy, ṣàánú Láti, lọ mú kúrò níbi tó fi há sí o. Torí ẹni ẹlẹ́ni máa gbà ṣe láti ṣe o, ẹni ẹlẹ́ni máa gbà ṣe ẹ̀, torí ọmọ Fọlá máa ògùn wọn máa búyọ, ògùn wọn máa kí ni, ògùn wọn máa búyọ, ògùn wọn máa búyọ. Okay, anyway guys, kí la go wí ní Nàìjíríà nísìnyí? 6 o'clock or 5 o'clock. I gotta leave you guys. Thank you all of you for joining me tonight, okay? I will see you guys another day. It's all about me making Raye. I will come online. It's been a while. Thank you for all of the lovers. Those of you that still come on my page and patronize and see my updates or sometime I buy and party. Thank you. All of the lovers for keeping it on class captain. Kuku expect Bolale. Tolani no more. I appreciate all of you. I'm well, I'm alive, I'm good, I'm doing okay, I'm working every day like I do. I'm doing okay and I'm doing fantastic. Thank you so much for all your love and support on this platform. DKY is still here. I go nowhere. I just feel no reason for me to come online. I don't know who I want to respond to. I don't know who I want to talk to. From the bottom, from the top to the bottom. I just feel like won't deserve time anymore. My time is my time. And to deserve time anymore full time. You guys understand that? And to deserve time me more for. Don't get me wrong. I'm not saying that you people don't deserve my time, but I want to remember exchange your words. I want to remember eke ebu or exchange his words. Won't deserve time with me. No, won't deserve time. And that's why I did not give them my time. But whenever I feel like, come out and say hello to all my fans, keeping it honest lovers, I will come, okay? Always remember, I always think of you guys as much as many of you do think about me with your WhatsApp messages, messengers, messages, or phone call. I have a couple of close people that are very close to me that we always chat on WhatsApp. Most of the time now, most of my update is on my WhatsApp. So I put up a lot of funny video on my WhatsApp. So that's where I do a lot of my vlogging. Amaduni, how are you? How are you, dear sister? How you doing? I know you miss me too, right? Eh? I don't care. You miss me, right? I miss you so much as well. All right. Thank you so much. Good to see you. It's good to see many of you, many of the faces here tonight. All right. I just came out because I get so many phone calls and many messages regarding to wọ́n ṣépè fún ọmọ Ìyábọ̀ Òjó. But yeah, very funny status. I love you too, baby. Will make sense. Will make sense. And look at the people. Àwọn olóṣèpè fún ọmọ Ìyábọ̀ Òjó náà. Apart from àwọn olóṣèpè fún ọmọ Ìyábọ̀ Òjó.
At them. Ẹ wo life titi wọn, kẹ wo life ọmọ yìí, ẹ wo life titi wọn. I'm not running away, Grandma. I'm not running away. I'm here. Grandma, mo kàn fi pé kó honestly, mo kàn fi pé I just don't want to be wasting my energy on them up. Mi ò rẹ́ni tí mo fi pé ó deserve time mi. Honestly, Grandma, I don't see gbogbo wọn àwọn tó sọ̀rọ̀ lórí Facebook nísìnyí, mi ò rẹ́ni tó deserve time mi, honestly. Ó dàbí ọmọ sọ pé Àbíkẹ́, Àbíkẹ́, mo ń bá Àbíkẹ́ jà, mi ò bá Àbíkẹ́ jà. Tí Àbíkẹ́ bá ṣe kan tó dáa ni mo máa ń bá ṣe kan tó wrong mo máa address ẹ̀. Other than that, mi ò níjà pẹ̀lú Àbíkẹ́. Dorcas, mi ò níjà pẹ̀lú Dorcas. Ìyá bọ́ìbọ́ì náà, ẹ pé ìyá ò lè ṣe kó wọ́n ní ìyẹn máa ń throw shade all the time. Mo mọ ìyá bọ́ìbọ́ì, that is her way. So ìyá bọ́ìbọ́ì, ìyá bọ́ìbọ́ì kò ní òun fẹ́ fi ìyá bọ́ìbọ́ì kí ìyá bọ́ìbọ́ì máa ìyá bọ́ìbọ́ì tí ìyá bọ́ìbọ́ì bá ṣe fracas, tí ó bá ṣe Facebook, kò lè jẹun. So mi ò lè máa sọ pé ìyá bọ́ìbọ́ì ṣe show nísìnyí, mo láti wá dá ìyá bọ́ìbọ́ì lóhùn náà, kò wọ́ tiẹ̀. Ẹ fi màmá sílẹ̀, màmá ti dàgbàlagbà, màmá ń cruise ni. So I just don't. So ẹ bá ti yọ màmá kúrò ńbẹ̀, ẹ ti yọ Àbíkẹ́ kúrò, ẹ ti yọ Dorcas kúrò ńbẹ̀, everyone else kù, mi ò ní issue pẹ̀lú wọn. I don't feel like they deserve my time. Yeah, wọ́n ti yọ màmá, ti yọ Àbíkẹ́, ti yọ Dorcas, everybody else, mi ò ní issue pẹ̀lú wọn. And all those àwọn tẹ́bí ń pa yẹn, I cannot bring myself so low, so low and so low láti my exchanges word. They are very low, honestly.